Nínú iléeṣẹ́ tá a wà lẹ́yìn ọ̀gá Mr Johnson lọ́kàn, látòrí mọ́níjà sí lórí cleaner pátápátá ń faralẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni o, gbogbo wa la ń fara rọ́ nǹkan o. Ìdajì owó oṣù mi, ọwọ́ ẹ̀ ló ń bọ́ sí.
Mukare èyí wù mí sinimá
Mo sọ bẹ́ẹ̀. Ọjọ́ bẹ́ẹ̀.
Eye service ojú ayé.
Ojú ayé lẹ́yìn èèyàn wọ̀nyí ṣe.
Ẹ ká ẹ ká sọ sà ẹ ká.
Excel Films and Records International àti gbé jáde.
Bó ṣe ń gba iwájú ló ń gbà yìí. Bó ṣe ń gbọ̀tún ló ń gbòsì. Bó ṣe ń sókè ló ń sódò. Ó dàgbẹ́ pẹ̀lú ó jẹ́ pẹ́pẹ́rún. Ó jayé alábàtájú. Tókè ti sálẹ̀ ló fi ń gba ẹ̀tọ́ ẹ̀. Sinimá titun eye service ojú ayé. Bukare èyí wù mí ló produce ẹ̀, ló tún direct ẹ̀. Starring Antala Niyo. Péjú Ògúnmọ́lá. Bukare èyí wù mí. Jíde Kòsọ́kọ́. Afíìsì Oyètòrò Simply Saka. Saidi Balógun. Mẹ̀múnà Tinú Sami Miano. Gbọ́gbẹ́ Ọ̀ṣọ́bà. Akadi ẹ̀ka dákẹ́ ní Stars Eye service ojú ayé la kọ́lé.
Bàbá alájọ ibú o.
Àti gbé jáde báyọ̀. Marketed and distributed by Excel Films and Records
Ó gbégbá ó wá warí kò, ó ní òsọ́mọ látẹ, ọmọ ń bẹ látẹ o, àtẹ ìlọmọ
Along Sekoni Road Ògbómọ̀ṣọ́. Tàbádójú kọjí ní ọlọ́dà ní Takí.
Ìwọ ló fẹ́ jẹ gbogbo nǹkan tó wà
Junction Ọmọ àrùn nípínlẹ̀ Èkó. Telephone 0081353988. Wáyé tún lè máa rí gbogbo orin àti movie tó ń jáde níléeṣẹ́ Excel Films and Records International ní Shop EU 18 and 16. Àmì Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Gbogbo record olórin àti sinimá tó ń jáde níléeṣẹ́ Excel. Náà máa rí wọ́n báyìí lórí YouTube wa, Excel TV. Ẹ click lórí ẹ̀kẹ́ lọ́wọ́. Sinimá titun eye service ojú ayé.
Ọjà ló pè mí pé àwọn olè wà níbí báyìí kí wọ́n àtàkà wọn.
O lè wo níbo níbo ló yẹ tiwa. Èmi ló dé.
Àwọn ọjà.
Ọ̀gá ẹgbẹ́ sẹ́yìn rẹ̀ sọ fún pé kọ́kọ́ ọlọ́pàá wá.
Ìwọ náà ni kò dáhùn ọ̀rọ̀ tó sọ yẹn.
Wọ́n ti ṣe yín léṣe.
Ẹ̀rí ìfẹ́, evidence of love, another sensational movie from the stable of Gemini Films and Marketing àti Mọ́sún Fìlàní Odúoyè.
Ẹ̀rí ìfẹ́, evidence of love, taste of the pudding, they say, is in the eating. Ìtọ́wò làmọ́ dídùn ọbẹ̀. Mùsùlùmí Odùoyè gbé eléyìí jáde. Ẹ̀rí ìfẹ́, evidence of love, the game, the movie.
Ẹ̀rí ẹ̀rí. Ṣé bí wọn ni wọ́n kàn bá sọ̀rọ̀?
Fẹ́mi Adébáyọ̀ tó máa treat ìyàwó ẹ̀, kí ló dé, for better for worse. Rónkẹ́ Odùsànyà ń gbádùn ọkọ tiẹ̀. Ẹ wo ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ní sà. Bó ṣe ń gbóná nínú ilé kan ló ń tutù nínú ilé kejì. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì bí ìlú gángan. Ẹ̀rí ìfẹ́ gangan lélẹ́yìí. One man's meat, another man's poison.
Mo ṣẹ̀ṣẹ̀ rí sí pé igbó tó mo ti da orí ẹ̀rú. Igbó yẹn ti kó sí ẹlọ́pàá ló ti yà ẹ́ nígbà yẹn, kò jẹ́ kó mọ́kàn tó ń ṣe mọ́. You are sick, you are mad.
Sinimá titun Ẹ̀rí Ìfẹ́, evidence of love, ó ní kẹ́ra wo, blockbuster ni, ó sensational yàtọ̀. As written and produced by Musunfilani Oduoye, Dàmọ́lá Ọlátúnjí ló direct ẹ̀. Starring Musunfilani Oduoye, Fẹ́mi Adébáyọ̀, Mercy Ẹ̀bọ́sẹ̀lẹ̀, Ibrahim Chatta, Ronke Odúsànyà, Dàmọ́lá Ọlátúnjí, Ṣadé Ọlọ́nà, Nínà Lówó Bọ́láńlé, Allwell Adémọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Ẹ̀rí Ìfẹ́, evidence of love, subtitled in English, àti gbé jáde sórí VCD ní kọ́kásàgbà. Marketed and distributed by Gemini Films and Marketing Nigeria Limited, the chartered marketer. Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Sinimá titun Ẹ̀rí Ìfẹ́, evidence of love, is a must for every home. Buy, watch and buy.
Òun fẹ́ rẹ̀ pin mi.
Listen, ọkọ ẹ ni mo jẹ́. Gbogbo tí bá dẹ̀ ti ń kanlẹ̀kùn, ó yẹ kó ṣí fún mi ni.
Ẹ ẹ ó lọ wá kápẹ́ńtà kan wá bẹ́ẹ̀ jálẹ̀kùn yẹn dànù tó bá rí.
Kò ní ìdí kápẹ́ńtà, ọwọ́ mi lè já ẹni tí ń ja ibùdó. Lára ẹ̀.
Bọ́ síbi tó ní ẹ̀.
Kí ló ń ṣe?
Kí ló dé? Kí ló dé gan?
Èwo ni hey?
Ẹ ṣe fẹ́ rẹ̀ mi ni.
Ó fẹ́ já Bọ́ síbi jáde.
Ẹ ṣe fẹ́.
Ó tún wọ́n ṣòkòtò.
Ẹ yìí ni wọ̀. Mo ti lè ṣe pa ni.
Richard. Yes, sir.
Ọdúnladé Adékọ́lá ìjà kókó. Jagbajagba fúlẹ́jì ọ̀pá kuruku yá jẹ́ bá ọ̀nà. Bántì dẹ́. Egun mọ̀sọ̀lọ́ òròjọ́. Ìgbọ́ kì í gbà. Iná.
Kẹ́kẹ́kẹ́. Tó bá ń tì. Action packed movie tó kóná lálálá. Suspense nínú ẹ̀ yí bọ́bọ́. Ọdúnladé Adékọ́lá action bọ́lẹ̀ yàtọ̀ nínú ẹ̀. Another blockbuster ni. Written and produced by Wasiu Owoya. Tosin Fagbemi ló direct ẹ̀. Ọláyẹmí Jimoh ló package ẹ̀. Starring Ọdúnladé Adékọ́lá. Wasiu Owoya. Bùnmi Ọlátiléwá. Dọ́lápọ̀ Òrìṣàjọbí. Ẹniọlá Àjàó. Lẹ́kọ̀ọ́ Ọlátúnjí. Esther Adéṣunlóye àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ìbáǹtì.
Sinimá titun Bántì. Subtitled in English. Àti gbé jáde sórí VCD nìkan kàṣàgbà. Marketed and distributed by Small World Productions Nigeria Limited. EU 18 and 19. Movie City. Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Ó tún wà lọ́dọ̀ DDA Production Arena Oṣòdì àti káàkiri mi gbogbo. Sinimá titun Bántì. Ó ti jáde wìtìwìtì ló bá tètè lọ́ra ti yàn.
Ọmọ tí mo fẹ́ ṣàlàyé fún yín kó wù mí láàrin àwọn ẹrú.
Tí ó pọ̀ dànù. Níjọ́ tí mo tún bá rí ọ pẹ̀lú rẹ̀, ìbọn tí wọ́n fi pa ọ́ rẹ̀.
Wọ́n lẹ́ni tí bá ń taṣọ àgbà mọ́lẹ̀ tí sì mú nǹkan àgbà tí ń kan ẹnu. Bàbá rán lọ sọ́run sóburú jù ni.
Jagun ti ṣígun o, ó ní ìlú Kájọlà, ó ní kárẹ̀ jẹ gbogbo bẹ̀rù.
Èjì ògbèǹde kọ́ máṣọ sára tẹ̀lé àwọn ẹlẹ́yẹ látòdì ọ̀run wá sóde ayé.
Bàbá mi ní dandan ńlá dandan gbọ̀n, àfi kí n fọmọ́lẹ̀, láì jẹ́ bẹ́ẹ̀ ni ó kú.
Ọmọ tó bá ti ń rò ń gbà bàbá ìkú pé òun fẹ́ jogún obìnrin bàbá olórí bu ọmọ ni, bí yẹn bá pàdánù ru ọmọ bẹ́ẹ̀ kò léwọ̀.
Bí bàbá mi ṣe jọkùnrin, ọkùnrin ni mí.
Kábíyèsí, agbára tó fi sí ara yìí obìnrin ó lékè nǹkan ju tàwọn ọkùnrin lọ.